Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Wọ́n ti rọ gbogbo àwọn tí ó dipò òṣèlú mú nílẹ̀ Nàìjíríà láti dẹ́kun àti máa tójú bọ ọ̀rọ̀ à ń fọbajẹ nílẹ̀ yìí. Àgbà Akin Báṣọ̀run ilẹ̀ Yorùbá, High Chief Muraina Waheed Ọláńṣílẹ̀ Alexander, ni wọ́n pe ìpè yìí sí àwọn olóṣèlú níbi ìpàdé oníròyìn kan tí wọ́n gbé kalẹ̀ lórí awuyewuye tí ó rọ̀ mọ́ fífi ọba Ọwá Ọbọ̀kún ti ilẹ̀ Ìjẹ̀ṣà tuntun jẹ. Àgbà Akin ilẹ̀ Yorùbá ní bí ọ̀rọ̀ pé bàálù já kò ṣe kan gádà, òun náà ni ọ̀rọ̀ ìfọbajẹ nílẹ̀ Yorùbá àti káàkiri ilẹ̀ Nàìjíríà kò kan àwọn olóṣèlú tàbí gbogbo àwọn ìkàn tí wọ́n di ipò òṣèlú mú nílẹ̀ yìí rárá.
Gbogbo àwọn nǹkan tó mú wọnú àwọn àjọ ọba, ó kù díẹ̀ káàtó látọ̀dọ̀ wọn tó jẹ́ olóṣèlú, torí wọ́n ti ti òṣèlú bọ ọ̀rọ̀ bọ́n ṣe ń jọba nílẹ̀ Yorùbá báyìí.
Àgbà Akin Báṣọ̀run ilẹ̀ Yorùbá wàá fi kún ọ̀rọ̀ wọn wípé bí ọ̀rọ̀ pé bàálù já kò ṣe kan gádà, òun náà ni ọ̀rọ̀ à ń fi ọba jẹ nílẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá, kò ṣe gbọ́dọ̀ kan ọ̀rọ̀ òṣèlú rárá, torí pé nǹkan méjì tó dúró lọ́tọ̀ọ̀tọ̀ gédégbé ni ọ̀rọ̀ òṣèlú àti àṣà pẹ̀lú ètò ìfọbajẹ nílẹ̀ Yorùbá.
Olóyè Waheed Muraina tí mo jẹ́ Báṣọ̀run Àgbàkin tilẹ̀ Yorùbá lápapọ̀. Ohun tí a fẹ́ sọ lónìí, ọ̀rọ̀ ìṣítí ni, torí àwọn bàbá ní bá ṣe ń ṣe, a ò ṣe bẹ́ẹ̀ mọ́, torí nígbà wáṣẹ̀ tí wọ́n bá fẹ́ jọba nílẹ̀ Yorùbá, ó ní bí àwọn bàbá wa wọ́n ṣe máa ń ṣe. Ṣùgbọ́n nígbà tí ayédáyé ọ̀làjú, ó ní bí wọ́n tún ṣe ń ṣe nísìnyí. Ṣùgbọ́n bọ́n ṣe ń ṣe nísìnyí kò jẹ́ ohun tó bójú mu, torí wọ́n ní ká máa rántí gbá lé, torí àwọn títí oko máa so. Gbogbo àwọn nǹkan tó mú wọnú àwọn àjọ ọba, ó kù díẹ̀ káàtó látọ̀dọ̀ wọn tó jẹ́ olóṣèlú, torí wọ́n ti ti òṣèlú bọ ọ̀rọ̀ bọ́n ṣe ń jọba nílẹ̀ Yorùbá báyìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ní baálé ló ń di baálẹ̀, baálẹ̀ ló ń dọba. Tó bá dẹ̀ máa yan baálé, ó gbọ́dọ̀ ti ní ìwà tí ẹni yẹn ń fù tó jẹ́ wà dáadáa kéèyàn tó lè yàn gẹ́gẹ́ bí olórí ẹbí ní baálé. Láti bẹ̀, ìwà náà ló máa gbé dé ibi tó máa jẹ baálẹ̀. Kí baálẹ̀ tó wá jẹ, wọ́n máa pe àwọn àgbààgbà àti àwọn aráàlú, bóyá táìmù tiẹ̀ máa bá gbà mu àbí kò bá gbà mu. Láti bẹ̀ lọ, á di kábíyèsí ọba. Ṣùgbọ́n ohun tó so mọ́ kájọba pọ̀ nílẹ̀ Yorùbá, a kọ́kọ́ pe babaláwo onífá, a ní kán yan àwọn ọmọ oyè, bóyá ọmọ ìdílé mẹ́ta mẹ́rin àbí jù bẹ́ẹ̀ lọ, òun ló ń joyè. Láti ibẹ̀ náà ti máa pe babaláwo. Babaláwo ló máa sọ pé eléyìí ni ó yẹ lóyè tí táìmù ẹ̀ máa tù wá lára, ìgbà ẹ̀ máa tù wá lára. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ẹni tí olóṣèlú bá ti mú, òun ló dẹ̀ ń jọba tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo wa la sọ pé Yorùbá ń jóná àjò rẹ̀yìn, kò sọ́lọ́gbọ́n kó má rí bẹ́ẹ̀, torí ìgbà tí a bá ti fọmọ ṣu tọ́ṣu, tán dẹ̀ ti fọmọ kàtọ́kà, ó di dandan kí ohun tí wọ́n ṣe yẹn kó máa mẹ́hẹ̀ẹ́. Wọ́n dẹ̀ ní orí lẹ́jà tí ń bàjẹ́. Béèyàn bá ní ohun tó ń pè ní kíyèsára, àwọn ọmọ ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn ọ̀la, wọ́n ní báwo wọ́n ṣe máa ṣe sí. Òwe ọmọ bàbá wa ní ọmọ kì í bá pèlé ìyá ẹ̀ ó ṣaṣọdá.
Ṣé léyìí tá a rán ìṣe bó ṣe yẹ ká rán ni? Ìpìlẹ̀ tí ò dá, ọmọ wa ò ní jogún ẹ̀ lọ́wọ́ gbogbo wa o. Kókó ọ̀rọ̀ tí ó mú eléyìí wá kò ju ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Gẹ́gẹ́ bí Báṣọ̀run Àgbàkin tilẹ̀ Yorùbá lápapọ̀ ní gbogbo ibi tí káàárọ̀ òjìrè kóòtù òjìrè wà, a lẹ́tọ̀ọ́ láti máa sọ ohun tó bá kù díẹ̀ káàtó. A ò fi léyìí tàbùkù èèyàn kan tàbí láti fi yànyàn kan nípọ̀sìn, ṣùgbọ́n nǹkan tó bá bójú mu òun ló yẹ kí àwọn olórí wa kan máa ṣe. Tó bá dẹ̀ fẹ́ ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, ó ṣeé ṣe kó àwọn má mọ̀. Àwọn bàbá wa Yorùbá ti sọ lówe, wọ́n ní ọba tó gbọ́n kò dágbọ́n, àwọn ìjòyè ẹ̀ náà gbọ́n ni. Bọ́ba kan bá gọ̀ kò dágọ̀, àwọn ìjòyè ẹ̀ náà gọ̀ ni. Gẹ́gẹ́ bí olóyè láti máa mójútó ohun tó bá ń ṣe nílẹ̀ Yorùbá, ìdàgbàsókè Yorùbá, òun náà la torí ẹ̀ jẹ oyè lọ́dọ̀ bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, olórí ọba aládé, kábíyèsí. Èyí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìnyí Ọwá Ọbọ̀kún, bó tiẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ ń wà ní kóòtù, ẹ má jẹ́ kí a fojú nǹkan kékeré wo nǹkan tó so mọ́ àṣà àti ìṣe, nítorí pé ẹni tí ò bá yẹ lóyè tá a bá fi sí, tó bá pẹ́ bóyá apá wa ò ní ka. Gbogbo wa náà là ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ọ̀wọ́n ará Ìwó, ọ̀wọ́n olódò ọba, nípa àṣìyàn ọba tó yàn. Ẹ ń gbọ́ bí ẹ ṣe ń ṣe kàtàkàtà kí ló yẹ má sọ pé Ọọ̀ni ìṣe náà fi délé fún àwọn abọ̀rìṣà. Tí ò bá sẹ́ni tó lè jáde láti sọ bẹ́ẹ̀, gbogbo nǹkan tí àwọn ọmọ kéékèèké bá gbọ́, wọ́n máa ní tòótọ́ ni bó ṣe rí náà nìyẹn, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Irú ẹ̀ náà ló tún fẹ́ ṣẹlẹ̀ ní Ọwá Ọbọ̀kún yìí. Gbogbo wa la mọ ìdílé tó ń jọba ní Ọwá Ọbọ̀kún. Kò dẹ̀ sí nǹkan tó máa ṣe ń bẹ̀ tí Ọlọ́fin Àdìmúlà bàbá wa Ọ̀ọ̀nìrìṣà tí kò gbọ́dọ̀ má mọ̀ nípa ẹ̀. Nítorí nígbà tí ọba wọn ṣiṣẹ́, wọ́n mú ẹran wá sí ààfin. Bẹ́ẹ̀ náà ni wọ́n kó bí wá láti wá sọ pé ọba ti ṣóṣù ní Iléṣà Ọwá Ọbọ̀kún. Èyí tí a dẹ̀ máa gbọ́, àwọn babaláwo jókòó, wọ́n ní kọ́ mọ́ àwọn ọmọ oyè tó kàn wá. Gbogbo ẹ̀ náà ló ti ní àwọn ìgbésẹ̀ ìpìlẹ̀ tí àwọn bàbá ńlá wa ti ṣe pé bẹ́lẹ̀ yìí bá ti jẹ o, eléyìí ló kàn. Ṣùgbọ́n nítorí tó wà ńbẹ̀ yìí, ó ti ṣe fún àwọn tó wà níjọba nígbà kan rí. Gbogbo wa la mọ̀ pé ìdílé tó kàn nísìnyí láti jẹ ọba yẹn ni Arọ́mọrọ̀. Àwọn Arọ́mọrọ̀ náà fi ọmọ ọba tiwọn náà lẹ̀. Àwọn ìdílé tó jẹ náà sọ pé àwọn náà tún lẹ́tọ̀ọ́, wọ́n fọmọ balẹ̀. Ṣùgbọ́n ẹni tí wọ́n ní Ifá mú, ìyàlẹ́nu ló jẹ́ pé fẹ̀rẹ̀ kílẹ̀ mọ́ náà ti ní wọ́n ti lọ mú ẹlòmíì láti fi jọba, nítorí pé ó ti ṣoore fún àwọn tó wà níjọba rí. Wọ́n wá lo ọwọ́ agbára òṣèlú. Gbogbo wa la mọ̀ pé ọ̀rọ̀ tó bá ti wà nílé ẹjọ́, pàápàá ilé ẹjọ́ gíga, ó yẹ kí á dúró ká wo ibi tí ilé ẹjọ́ máa dá sí, torí gbogbo àwọn ìjà ló ṣe é parí. Ìjà baálẹ̀ tàbí ẹnìkan ti jọba kò ṣe é parí láì ṣe ilé ẹjọ́ nìkan ló lè dá, nítorí pé kò sí ẹni tó lè parí ẹ̀ kó ní kẹ́nìkan kó dúró nígbà tí wọ́n ti ń pè ní kábíyèsí tàbí ti ẹnì kejì kó dúró.
Nígbà tí wọ́n ti ń pè ní kábíyèsí, ọ̀rọ̀ tó bá dẹ̀ ti wà nílé ẹjọ́ kò yẹ ká máa wò pé kí ni nǹkan tí ọmọlé ẹjọ́ já mọ́. Bá a ṣe fi ìwà, ìṣe, owó àti òṣèlú tá a fi bà gbogbo ilẹ̀ Yorùbá jẹ́, gbogbo mẹ̀kúnnù àti tálíkà à ń bẹ lọ́hùn, ìrètí wọn gbogbo wa ti kó papọ̀ sí ilé ẹjọ́. Ilé ẹjọ́ náà ni ẹ̀yin tẹ́ ẹ jẹ́ adarí wa kò tún fẹ́ bọ̀wọ̀ fún báyìí, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, ìràwọ̀ ọ̀sán tó tóun tí àgbàlagbà tó ń pàtẹ́wọ́ sí ni, kò dẹ̀ yẹ kó máa lọ bẹ́ẹ̀, nítorí pé àwọn ọmọ ọmọ tó ń bọ̀ lẹ́yìn, kí ni nǹkan tí wọ́n fẹ́ dé bá. Ẹ jẹ́ ká tẹ̀lé ìlànà àwọn baba ńlá wa, ká dẹ̀ tẹ̀lé ìlànà kan tí Ifá tó bá sọ pé ká ṣe lórí ọ̀rọ̀ Ọwá Ọbọ̀kún. Ó yẹ ká ní sùúrù, ká wo ohun tí ilé ẹjọ́ tó máa dá. Nígbà tí ọ̀rọ̀ ti wà nílé ẹjọ́, kò yẹ kí a wá sọ pé kí ni nǹkan tí ilé ẹjọ́ máa ṣe, torí tí adájọ́ bá dá, tó bá lọ jẹ́ ibi tá rò pé igi máa wó sí ló máa wó sí, tó lọ wó sí ibi tí kò yẹ kó wó sí, ṣe mọ̀ pé gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ó máa dá wàhálà sílùú, torí ẹni tó wọ́n dá láre àti ẹni tó dá lẹ́bi, àwọn méjèèjì wọn ò ní fẹ́ fojú rẹ̀ wòra wọn. Àbá ní sùúrù ká wo ohun tí ilé ẹjọ́ máa ṣe. Pàápàá gbogbo wa tí a wà ń bíbáyìí, àwa ẹ̀yin lọ́balọ́ba àti lóyèlóyè, ẹ jẹ́ kí a máa tẹ̀lé àṣà àti ìṣe. Kò sí ọ́ ní oṣù kárẹ̀pẹ̀tẹ̀ kó rẹ́rù àgbà. Ẹni tí ó bá ti jẹ́ ohun kábíyèsí adarí nílùú, torí ẹ̀ ni àwọn ìgbìmọ̀ ṣe wà, baálẹ̀ wà, olóyè wà, ọ̀túnadà wà, nítorí pé kí kábíyèsí kí tí wọn má di sí gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ nílùú ni. Ẹ wò nísìn, kò sí àwọn bàbá wa ìyá wa tó tó ẹ̀ lè lọ sóko lọ dáko mọ́, nítorí pé ogun àwọn ajínigbé. Ṣe bí gbogbo ilẹ̀ tí wọ́n ti ń gbéyàn yẹn, ilẹ̀ Yorùbá náà ni. Kábíyèsí kan ló sà ń ṣe àkóso lórí gbogbo ibi tí wọ́n ti ń jíyàn gbé. Baálẹ̀ kan náà ló sá wà nírú abílẹ̀ ìletò ibi tí, àmọ́ ńgbà tí ó bá ti sí ìfọwọ́sowọ́pọ̀, kẹlẹ́mọ́ ńlẹ́mọ́, káláfè ńláfè, kò sígbà tí èèyàn máa rí nǹkan kan pa. Ṣùgbọ́n tá a bá ń sọ, olówó kò jẹ̀bi ládẹ̀ wà, kò dẹ̀ sí òtítọ́ mọ́, òtítọ́ dọ́jà òkúta, lówó lọ́wọ́ là ń rèké. Ìwọ tó o bá tíráì láti sọ pé o fẹ́ sọ òtítọ́, àwọn tó wà níjọba tó wáyé pé ẹni tí ó ń sọ̀rọ̀ fún yẹn ọ̀rọ̀ ń tàbà, báwọn bá ní títí jẹlé ẹ, á ní kó lọ fi kọ́ báràkì. Ó máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kí ó sá sẹ́yìn. Tí a bá ń sọ nípa Àgbàkin Báṣọ̀run, kì í ṣe oyè kékeré nílẹ̀ Yorùbá. Gbogbo nǹkan tí a dẹ̀ torí ẹ̀ joyè náà, lára ẹ̀ náà ni tí à ń sọ yìí. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tí a bá nà ní pọ̀pá, ẹni tó bá bàtàbà kó lọ tún bẹ̀ ṣe. Mo mọ̀ pé gbogbo nǹkan tí a ń sọ yìí, gbogbo wọn tó bá ní àǹfààní láti gbọ́, ọ̀rọ̀ tó bá ti wà nílé ẹjọ́, kò yẹ kí agbára kan tún ga ju ilé ẹjọ́ lọ. Torí tẹ bá délé ẹjọ́, ẹ ò lè rí símbọ̀ gọ́fúnà ńbẹ̀, ẹ ò lè rí símbọ̀ pírẹsidẹ́ǹtì ńbẹ̀. Símbọ̀ tẹ máa rí ńbẹ̀ ní àmì Nàìjíríà. Ìyẹn jẹ́ pé kò sẹ́ni tí òfin kò lè mú, kò dẹ̀ sẹ́ni tó ga kọjá òfin. Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí nísìnyí, òṣèlú ti fẹ́ ga kọjá òfin, nítorí pé kò yẹ kí ọ̀rọ̀ kan wà nílé ẹjọ́ kọ́ wọn kan máa ní kí ni nǹkan tí ilé ẹjọ́ máa ṣe nígbà tí wọ́n ti mọ ibi tí ọ̀rọ̀ yẹn máa wó sí.
Wọ́n tún wá gbé ìgbésẹ̀ láti máa tẹ̀síwájú pé ẹni tí wọ́n mọ̀ bóyá òun ló yẹ lóyè àbí ẹni tí wọ́n jọ ń dù náà ló yẹ lóyè, kan wá gbé agbára lé ẹnìkan lọ́wọ́. Àṣà àdàlúrú ni. So nítorí bí bẹ́ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ ni wípé Yorùbá ti sùn. Tó bá yẹ pé a mọ nǹkan tó ń pè ní ìṣẹ̀ṣe ni, kò sí ẹni tó máa dán wò. Gbogbo àwọn ọmọ tá ń bí nísìnyí, kò sẹ́ni kankan tí ó kọ́ ọmọ ẹ̀ ní káàárọ̀ òjìrè mọ́. Ìyàwó gan kò mọ bóun ṣe máa kí oríkì ilé ọkọ òun nígbà tó jẹ́ pé ẹ̀hún gbogbo èyí tó kàn òun kọ́ la ń ṣe, èyí tí ò kàn òun la ń ṣe. Gbogbo wa ti gbà pé owó ló lè ṣe ohun gbogbo. Ọmọlúwàbí ṣe pàtàkì. Kò dẹ̀ sẹ́ni tó máa bímọ ẹ̀ tó máa sọ lọ́mọlúwàbí. Ìwà àti ìṣe ló máa ń fìyàn hàn láti jẹ́ ọmọlúwàbí. Èyí tí wọ́n ń ṣe ní Iléṣà lọ́ṣùn láti sọ pé ọ̀rọ̀ tó wà nílé ẹjọ́, wọ́n tún lágbára láti fi èèyàn joyè nígbà tí Ifá ti mú Arímọ̀rọ̀ Adéwálé Michael gẹ́gẹ́ bí ẹni tí Ifá mú. Àwọn olóyè ìlú wọn ò fara mọ́, àmọ́ ńgbà tó ti jẹ́ pé àwọn tó wà nípò, kò sí nǹkan tí olóyè ìlú fẹ́ sọ. Wọ́n bá sọ jù, wọ́n lé ní títí jẹ lé wọn. Ó jẹ́ kí oníkálukú gbà pé ká lajúlẹ̀, ká máa, àmọ́ àwọn ò lè lajúlẹ̀ kí tàlùbọ̀ kókó wọ̀. So bí àwọn adarí wa, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, president wa, bọ́n bá ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ yìí, kò yẹ kó jẹ́ àsìkò ìgbà tí ó jẹ́ olórí orílẹ̀-èdè Nàìjíríà, ó jẹ́ Yorùbá ló wà ńbẹ̀. Torí gbogbo àwa Yorùbá, Ọlọ́run jẹ́ ká nítẹ̀lọ́rùn. Ìgbà tí Haúsá wà ńbẹ̀, à ń lọgun. Nísìnyí ó tún kọ́ ọmọ Yorùbá, ṣe la tún ń pariwo. Ó yẹ ká ní sùúrù, ká wo ibi tí ọkọ̀ bàbá wa Bọ́lá Ahmed tó máa gúnlẹ̀ sí. Gbogbo wa dẹ̀ mọ̀ pé ibi tó ń kó wa lọ, ibi tó máa dáa ni, èbúté ire ló máa kọrí sí. Wúrà àti fàdákà kó tó di ohun tí a máa máa péjọ wò, ó máa laná kọjá. Ẹ jẹ́ ká máa rọ́jú. Ọ̀rọ̀ mi kò ju báyìí lọ. Àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí. Àwọn Yorùbá ní tó bá dénú ẹ̀, á dòdìndín.
Olóyè ilẹ̀ Yorùbá ni. Ibikíbi tó wù kí nǹkan máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ó lẹ́tọ̀ọ́ láti sọ opinion tiẹ̀. Irú bàbá wa Gani Adams náà, àwọn tí wọ́n bá ń jà ní Ìgbòho ìgbà ayé àwọn Fúlàní lọ́yọ̀ State, òun náà jáde, wọ́n sọ̀rọ̀. But àwa gẹ́gẹ́ bí ọba tí a kò tá a wá láti Ọ̀ṣun State, a ní local standing láti dá sí ọ̀rọ̀ Ọ̀ṣun State àbí láti dá sí ọ̀rọ̀ ìfọbajẹ ní àdúgbò wọn. Therefore, ẹni tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí olóyè ìlú Yorùbá, òun náà ló ṣe yẹn.
Kó má káàárẹ̀ owó tó ń ná, kó túbọ̀ gbìyànjú sí i. Ìpàdé lọ́balọ́ba ilẹ̀ Yorùbá tá a máa ń ṣe ní Ifẹ̀, a ò ṣe mọ́. Ìpàdé lọ́balọ́ba tá a máa ń ṣe ní Ifẹ̀ yẹn, a máa ń lo ọjọ́ 4 ní hòtẹ́ẹ̀lì Ọ̀nìrìṣà. Tá a dẹ̀ máa jẹ, tá a máa mú tó fún wa nílé ẹnì kọ̀ọ̀kan. Gbogbo ọba ilẹ̀ Yorùbá ló máa ń lọ síbẹ̀. Ṣé rí tí oore ọ̀fẹ́ bá wà tí gbogbo ìpàdé lọ́balọ́ba yẹn ń tẹ̀síwájú, tí ò sí pé bóyá ó mẹ́hẹ ẹnu ilẹ̀ ọba ilẹ̀ Yorùbá tí òkò yẹn á kò, á jẹ́ one voice.
Ṣùgbọ́n tí wọ́n ṣe pé torí nígbà yẹn ọ̀rọ̀ tá a bá sọ níbẹ̀ tí wọ́n bá ti yan àwọn tó máa gbé ọ̀rọ̀ ẹ̀ lọ bá president, òun ló máa ń múṣe, inú wọn dẹ̀ ń dùn sí. Ṣùgbọ́n nígbà tó kan Ọ̀yọ́ State pé kó hold ìjókòó yẹn, wọ́n yẹ̀ bí ẹ̀mẹ́ta bí ẹ̀mẹ́rin láàrin ìjókòó yẹn lọ tí bàbá fi wàjà. So ní látìgbà tí bàbá lè ti wàjà sí, wọn ò dábàá ìpàdé yẹn mọ́. Tó wá ṣe wípé ìpàdé yẹn ṣe ń lọ ni, ìpàdé yẹn gangan gangan gan ló lè wẹ gbogbo nǹkan yìí, ló lè wẹ̀ mọ́ bí mo ṣe fojú rí àti bí mo ṣe rò. Tí ìpàdé yẹn bá ń lọ, bóyá ẹ̀ẹ̀kan lóṣù là ń ṣe ni o, bóyá ẹ̀ẹ̀kan lọ́dún ni o, tí olúkálùkù sọ ẹ̀dùn ọkàn opinion ẹ̀ ní ibẹ̀ yẹn, torí kò sí pé bóyá má sọ̀rọ̀ ńbẹ̀. Mo rò pé gbogbo tá a bá kó jọ ńbẹ̀, wọ́n lọ bá president tàbí gómìnà tí ó bá jẹ́ state tó bá ti ń ṣe àwọn nǹkan wọ̀nyẹn, wọ́n á mọ̀ pé àpapọ̀ ọba ilẹ̀ Yorùbá ló ń sọ̀rọ̀, kì í ṣe pé bóyá ẹnìkan ló ń sọ̀rọ̀. So tí ìjókòó yẹn bá ń lọ, mo rọ Báṣọ̀run, ẹ bá Ọ̀ọ̀nìrìṣà, ẹ bá wọn sọ̀rọ̀. Àwọn owó yẹn pọ̀ tí wọ́n ná, owó yẹn pọ̀ gidi fún ọjọ́ 4 tí ilẹ̀ ti rí bóyá a lọ ra kúlíkúlí jẹ, a ra búrẹ́dì àti ẹ̀wà jẹ. So ó ṣe díẹ̀ bẹ̀tẹ̀ ọ̀nà náà lè gbà tí mi rí pé gbogbo àwọn ajínigbé àtàwọn tó ń ya wọ àdúgbò wa, gbogbo kálukú ń ṣe bó ṣe wù ú, àti eré àbí tó ń sọ̀rọ̀ sí yẹn, gbogbo kinní wọ̀nyẹn a máa dínkù.
Ṣe rí ní aspect àṣà àti ṣe irú ìpàdé yẹn, mo tún fẹ́ kí bàbá wa tí wọ́n wà níjókòó Báṣọ̀run kọ́ bá wa sọ fún bàbá wa Ọọ̀ni pé gbogbo ìgbà tí wọ́n bá ti ń pè pàdé yẹn, gbogbo ìgbà tí wọ́n bá ti ń pè pàdé yẹn, kọ́ máa bá wa pè bàbá wa Yẹmí Ẹlẹ́bùìbọn láti máa fún àwọn ọba. Àwa ọba a nídìí lecture, a dẹ̀ nídìí ìmọ̀, a dẹ̀ gbọ́dọ̀ ní akẹ́kọ̀ọ́ tó máa máa fún wa ní bá a ṣe ń ṣe ní orí àpèrè, ní bá a ṣe ń hùwà nílùú, ipò tá a wà nílùú, bá a ṣe jẹ́ nílùú. Ọ̀pọ̀lọpọ̀ wa nílẹ̀ Yorùbá, àwa là ń dá wàhálà lẹ̀ láàrin ra wa, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n wà nípò ọba, ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa ń ríra wọn gẹ́gẹ́ bí ẹni wípé Ọlọ́run ìlú yẹn làwọn, tí wọ́n dẹ̀ mọ̀ wípé ìránṣẹ́ lásán la jẹ́. Àṣà àti ìṣe wa ò fi àyè gbà ní ayé ìṣẹ̀ṣe kí àwọn ọba bàbá wa kán tó jí láàárọ̀, wọ́n ti máa dá ifá, wọ́n á béèrè ìgbésẹ̀ tó kàn lénìí, kí la fẹ́ ṣe lọ́la. Ṣùgbọ́n gbogbo wa àṣemọ́ afẹ́ ayé la fi ń lo ipò tá a wà nú èyí tí ò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọba nídìí ìmọ̀ láti ọ̀dọ̀ àwọn bàbá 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 wa. Bàbá wa sọ lẹ́ẹ̀kan pé bàbá wa ò ní gbìyànjú lórí ìpàdé yẹn lórí owó tó ń ná. Ó dáa bẹ́ẹ̀, wọ́n á ṣe pẹ́ lágbọ́rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n káwọ ọba náà mọ̀ wípé káwọn ọba state kọ̀ọ̀kan tó bá máa lọ, bóyá half of the money náà máa dá tó máa tó fi ran bàbá wa lọ́wọ́ kíkiní yẹn lè máa lọ, nítorí ìdójútì ni fún àwọn ọba Yorùbá gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri láàrin ra wa. Nígbà táwọn ọba kan máa máa ní kò sí àṣà àti ṣe, táwọn kan máa máa ní àṣà àti ṣe wà, táwọn kan máa máa ní mọ́sálásí lélẹ́yìí, táwọn kan máa máa ní ṣọ́ọ̀ṣì lélẹ́yìí, tó ọba dẹ̀ máa wà lù tí ò tó sọ̀rọ̀. Èmi ò bá àwọn olóṣèlú wí o, mi ò bá àwọn ìjọba wí o, àwọn ọba fúnra ara wa la àmọ́kò wa, àwa la fúnra wa ní ọ̀wọ̀. So ẹ tí ò bá dẹ̀ ti fúnra ẹ̀ lọ́wọ́, wọn lè fún lọ́wọ́. So mo fàsìkò yìí bẹ̀ bàbá wa, wọ́n bá wa sọ fún bàbá wa Ọ̀nìrìṣà kọ́ dá ìpàdé yẹn padà gẹ́gẹ́ bí kábíyèsí Ìbàfò ṣe sọ. Kọ́ lè máa bá wa pa àwọn tó máa fún wa ní lẹ́ṣọ̀ kí ká máa débẹ̀ ká máa jẹun ká máa ṣe fàájì rárá o. Kọ́ máa pe àwọn tó mọ̀ nípa àṣà àti ṣe.
Irú bàbá wa Yẹmí Ẹlẹ́bùúbọn àti ọ̀pọ̀lọpọ̀ kan wá fún wa ní ìdánilẹ́kọ̀ọ́, ọ̀pọ̀lọpọ̀ bá ní ìdánilẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ nǹkan tó ń pè ní ọba. Akọ̀ ń lò ó bó ṣe wà ní tí ò lẹ́nu wọ́n lọ rí bẹ́ẹ̀ lẹ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá lákọ̀ọ́kọ́. Ẹ gbọ́ Yorùbá, ẹ wò mo wo bàtọ́ máa jẹ́ ọba lu èyìnbó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọmọ ẹ̀rọ síwájú ọ̀n lọ ṣètùtù. Ọba kún ìtọ́ ìṣẹ̀jẹ̀ ilẹ̀ Yorùbá àbẹ̀ nílùú òyìnbó. Wọ́n mú ẹran dání, wọ́n lọ ṣètùtù. Àwa tá a wá ní nǹkan wá ń bí kò jọ wá lójúmọ́. Ìlú ló máa jí ọba ní ayé àtijọ́. Kẹ́ ẹ tó wọ ààfin ọba ní ayé àtijọ́, ó ní bó ṣe ń gba àlejò wọ ààfin. Gbogbo kíní yóò gbọdọ̀ rí báyìí káwọn bàbá wa dìde gẹ́gẹ́ bí òwe tí bàbá wa Báṣọ̀run pa síwájú. Àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wọn á bi wá lè báwo la ṣe ṣe o. Mo ń fàsìkò ìbẹ̀ gbogbo orí adé tó bá ń gbọ́ mi wípé ẹ má jẹ́ ká sọ àṣà àti ṣe nu o. Ẹ̀rí orin onígbàgbọ́ kan ní ìgbàgbọ́ ò pé óye, ìgbàgbọ́ ò pé kẹ́mi má ṣòro, àwa ò ṣòro ilé wa o. Thank you very much, Agbákin, fún pípẹ́ tẹ́ pé wá lẹ́yìn. Ọlọ́run wà pẹ̀lú yín o. Ẹ̀ẹ́dílẹ̀ Yorùbá dápẹ́ o.
Ọba Adéyẹyè Ògúnwùsì kejì Ọọ̀nirìṣà, kábíyèsí o. Gbogbo nǹkan tí bàbá wa Ọọ̀nirìṣà ṣe ń gbà yẹn, ìfẹ́ náà ń fẹ́ kó wà láàárín gbogbo ọba ilẹ̀ Yorùbá. Wọn ò yan ẹnìkan sọ́tọ̀. Àwọn fúnra ara wọn gbé ipò ọba yẹn Ọọ̀ni. Kò sẹ́ni jẹ́ bímọ ẹ̀ kó sọ ní Ọọ̀ni. Láyé àtijọ́, ẹni máa rí Ọọ̀ni sójú, Ọọ̀ni òde ló máa rí. Ọọ̀ni òde fún ara ẹ̀gan kò ní wọlé lọ́tọ̀ Ọọ̀ni. Àwọn ọmọdé wá, àwọn ọ̀tá mẹ́sẹ̀, àwọn ló máa rán lọ bá bàbá. Ṣùgbọ́n bàbá wa tó wà ńbẹ̀ nísìnyí, kò sígbà tó wọ ọ̀dọ̀ Ọọ̀nirìṣà àfi tí wọn bá sí nílé nìkan lè ò ní ráyè láti wọlé. Àmọ́ àwa Yorùbá, pàápàá àwọn ọba wa, wọ́n máa ń, Ọlọ́run má jẹ́ ká ṣe àṣìṣe. Ẹ mọ̀ pé nígbà míì gbogbo nǹkan tẹ́lòmíì bá ń ṣe, ó máa ń kà kún pé òun rí ìfà tàbí ẹni tó ń ṣe yẹn, owó tó ń ná yẹn kò, wọ́n ní yiniyini kẹ́ni kó lè ṣe ìmíì ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ yìí, mo mọ̀ pé bàbá wa Ọọ̀nirìṣà, etí wọn kì í di sí nǹkan tí ó bá ti jẹ́ ìdàgbàsókè ìlú, pàápàá ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kò tí ì lè ju bí ọ̀sẹ̀ 4 lọ mo lọ sọ́dọ̀ wọn. A sọ wọn ọ̀rọ̀ tó pọ̀. Mo wá bi wọ́n léèrè nípa ọ̀rọ̀ kan tó ń jà ràìnràìn lórí ẹ̀rọ ayélukára bíi ajere pé Aláàfin kò ní dé ńgbà tí bàbá ní bí Ọlọ́run ṣe rán wọn náà wọ́n máa máa ṣe. Tọ́ bàbá tún rí wọn lọ́la, àwọn ò torí tí àwọn èèyàn ń wí bọ́wọn ṣe kí náà làwọn máa tún kí. Ọ̀rọ̀ yẹn wá ṣọ́ọ̀kì mi pé gbogbo àwọn blogger tó jẹ́ pé ohun tó máa jẹ náà ń wá. Ṣé mọ̀ gẹ́gẹ́ bí olóyè Àgbàkin, ńṣe ló yẹ kó sọ nǹkan tó máa jẹ́ káwa ìbínú. Ṣùgbọ́n ṣe ni ọ̀rọ̀ tí bàbá sọ ni pé ibi kíkí lọmọlúwàbí ti bẹ̀rẹ̀. Àwọn ò fẹ́ nìkankan dìtẹ̀ bí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá bó ṣe máa dàgbàsókè ló jẹ wá lógún. Àwọn náà máa máa gbọ́ nǹkan tí à ń sọ yìí. Àtúnṣe dẹ̀ máa wà. Ìpàdé lọ́balọ́ba nílẹ̀ Yorùbá ó tún máa padà sí ọ̀dọ̀ bàbá wa Ọọ̀nirìṣà lágbára Ọlọ́run. Àpá kò ní kú mọ́, á pẹ́ lóyè, á dàgbà, á pẹ́ láṣẹ. Gbogbo àwọn tí ó ń sọ̀rọ̀ lóríṣiríṣi sí wọn, bàbá wa Ọọ̀nirìṣà dàbí igi ọsàn tó pọ́n tí gbogbo ayé fẹ́ mú lórí ẹ̀.
Ẹ mọ̀ pé ọ̀nà kọ́nà lóníkálùkù máa bá ká tiẹ̀. Ẹlòmíì alẹ́ kò mọ́, ẹlòmíì àká jẹ́jẹ́, ẹlòmíì àpọ́n sókè. Síbẹ̀síbẹ̀ igi yẹn ó tún padà dàgbà, ó tún padà so èso ni. Òun ni ọ̀rọ̀ tá a kà níwèé Yorùbá. Wọ́n ní igi eléso ni èmi, Olúwa kò dá mi ní asán. Gbogbo èrò tó ń lọ tó ń bọ̀, ẹ̀yà kẹwàá ká nínú èso mi kí ẹ fi pẹ̀rùn gbẹ yín. Ṣùgbọ́n mo bẹ̀ yín ní ẹ̀bẹ̀ kan, kí ẹ má ṣe tì í ní ṣubú. Gbogbo ẹni tó bá ń wá ìṣubú bàbá wa Onírìṣà, ayé ìtọ̀hún àtakókó, ayé ẹ̀ kò ní nítumọ̀, nítorí pé ẹni yẹn kò wá dàgbàsókè ilẹ̀ Yorùbá. Torí bàbá gbogbo ohun tó ń ní náà fi ń dúkìlẹ̀ Yorùbá lọ sókè. Ìlú wọn Ọọ̀ni nílé Ifẹ̀ ní kọ́kọ́ náà ṣe ń ribiribi sí. Wọ́n ṣe ṣe sẹ́kọ̀ọ́ náà ṣe sí Àkúrẹ́. Mo tún lọ síbì kan ní ọ̀nà Iléṣà, mo tún rí Ọ̀jájá mọ̀. Wọ́n ṣe ṣe káàkiri gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. Gbogbo wọn náà, ẹni bá ní àrà tó yé àràǹbàdà ẹkùn tí yóò jọjú ni. Gbogbo wọn ọba tó ń wí wótò wóró àtọwọn onísọkúsọ, kọ́wọn náà bọ́ síta, kọ́wọn náà máa ṣe gẹ́gẹ́ bí bàbá ṣe ń kọ́ nǹkan káàkiri gbogbo ilẹ̀ Yorùbá yẹn. Ìyẹn gba yẹn la mọ̀ pé ọmọ náà ṣe bẹ̀bẹ̀, ṣùgbọ́n nísìnyí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ń ṣe o.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.